Àwọn kan wọ́n sọ pé 2023 yìí o, àwọn ò rò pé olóyè Akíntọ́lá bòde mọ́ lásìkò àwọn fẹ́ gbégbá bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjẹ́ òótọ́ wà nínú ẹ̀bí?
Bóyá wọn ò sí nílùú.
Bóyá wọn sí nílùú.
Àtọ́wọ́ wà nílùú wọn ní sọ bẹ́ẹ̀. Ṣe pé àwọn tó bá ń ṣe òṣèlú orí social media, wọ́n lè máa.
Òṣèlú social media.
Social media wà.
Èwo tún lòṣèlú social media?
Òṣèlú pé kákan wà lórí àwọn òṣèlú orí ẹ̀rọ ayélujára. Ṣe mọ̀ pé wọ́n á ní ìyẹ́lẹ̀ ń wo ẹ̀lẹ́yẹ rí. Ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ jẹ́ pé òṣèlú orí social media kò dé sàlẹ̀ pẹ̀lú. Nígbà tẹ́ wọnú ilé ìwá ń ṣe ẹ̀rọ àwọn tó ẹ̀rọ àwọn ẹ̀rọ tó ń dé. So bọ́ọ̀yàn bá tiẹ̀ sọ fún yín, ó yẹ kí ẹ ti ẹ rí i pé àwọn tó ń jẹ́ ẹ wo àti nílò káàkiri wọn ti ń wò wọ́n ti ń dé bẹ́ẹ̀. Yàtọ̀ kí wọ́n á ní mò ń ṣe, ṣé mò ń sọdún ni?
Tó túmọ̀ sí pé ìgbáradì ó ń lọ lọ́wọ́.
Ìgbáradì ń lọ.
Ẹ sì fẹ́ bọ́ọ̀tà lẹ́ẹ̀kan sí.
Lágbára Ọlọ́run.
Bó ni ó ṣe wá jẹ́ nígbà tí ẹ̀yin bá bọ́ọ̀tà? Ẹ mọ́ gbàgbé pé Adébáyọ̀ Adélábù òun náà ṣì wà níbẹ̀. Joseph Tegbe wà níbẹ̀.
Kárìn àpọ̀ ní yẹni yẹni kí.
Teslim Fọlárìn wà níbẹ̀. Àwọn kan sì ń sọ wípé gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìgbà kan nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Dr. Christopher Adébáyọ̀ Àlàó Akálà, wípé ẹ̀yìn tẹ̀sí ni bàbá wa, ṣé òótọ́ ń bẹ nínú ẹ̀bí?
Àmì ọmọ torí oníkùn ló mọ̀ká.
Oníkùn ló mọ̀ká.
Bẹ́ẹ̀ ni, omi ò lè sọ. I mean, even the devil cannot read the mind. So mi ò lè sọ nǹkan tó wà lọ́kàn wọn táwọn èèyàn ń sọ nìyẹn.
Talẹ̀ yìí wọ́n rò pé APC ó lò tó bá tó àsìkò ọ̀hún nígbà tá a ti kà àwọn èèyàn bíi mélòó
Nígbà mi ò kì í ṣe Ọlọ́run ọba. Ọlọ́run ọba nìkan ló mọ̀la. Ọlọ́run ọba nìkan ló lètò ẹ̀, ló mọ ẹni tó máa já mọ́ lọ́wọ́. And wọ́n ní Ìbàdàn ní kárìnkápọ̀ yẹnu yẹni. Ìyẹn kí COVID tó dé nìyẹn o. Kárìnkápọ̀ ń ṣe ikú ló ń ṣe pa ni.
Kárìnkápọ̀ kí COVID tó dé.
Kí COVID tó kárìnkápọ̀ yẹnu yẹni, but owó yẹn ti change báyìí. Kárìnkápọ̀ ń sìn pípa ló ń pa wọ́n ní báyìí. So ìyẹn kí òun yẹn bá jẹ́ tàwọn àgbàlagbà. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé basically, lágbára Ọlọ́run, Ọlọ́run ṣe wà láàyè, àtúndé máa díje.
Àtúnjọ díje nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ni.
Lágbára Ọlọ́run.